Ẹ̀yin tèmi, bí fẹ́ bá ọ̀rá ò ní fẹ́ ń dọ̀rẹ́, bọ̀rẹ́ bá dùn dùndùn lọ́rẹ́ ń dẹ̀bi. Àwọn ẹbí Olúfìmọ̀ ò pọ̀ káàkiri. Àwọn ẹbí Olúfìmọ̀, wọ́n wà l'Amẹ́ríkà. Àwọn ẹbí Olúfìmọ̀, wọ́n wà ní London. Àwọn ẹbí Olúfìmọ̀, wọ́n wà ní Europe. Àwọn ẹbí Olúfìmọ̀, wọ́n wà ní Asia. Àwọn ẹbí Olúfìmọ̀ ò lóǹkà o. Ẹ̀yin tèmi lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, mo fi àsìkò yìí sọ fún yín pé authentic TV channel tèmi, Saheed Òṣùpá rè, African Delight TV, òun gangan ni original TV tèmi, Saheed Òṣùpá. My fans all over the world, I'm using this opportunity to tell you that this is my own authentic TV channel, African Delight TV. So watch it, subscribe on it lórí YouTube.
Ẹgbọ́n náà sáyé parẹ́ ò ṣàyè o níparẹ́.
Ọ̀jọ̀gbọ́n ẹ̀já fọ̀rọ̀ lómi.